Israel, men choose to marry more than one wife. Sometimes not just two, but three, four, five, as they deem fit. But in this story of Austin Osahon Omovbude that happened during the weekend, it has got people talking. And the question is, ṣóòótọ́ nígbà tí Yorùbá bá sọ wípé ilé olórogún ọgbà wèrè? Hello everyone, you're so much welcome. Yes, you'll have seen the videos flying around. In fact, we are going to do the comprehensive pack in one of our channels and we are going to show you and do extensive talk on it. But this is just going to be a short live program where we want to discuss it. Àwọn obìnrin, ẹ̀yin obìnrin, àwọn obìnrin, kí ló ń sup, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń sup, kí ló ń ṣẹlẹ̀? Látayébáyé làwọn bàbá wa ti ń fẹ́ yàwó jù kan lọ. Well, though some of our fathers didn't marry more than one wife, but we've seen a lot of things happen when a man decides to marry another wife, which always is met with ìjà, strife, wahala, palaver, lack of peace of mind on the part of the men. Now, what makes a man decide to marry more than one wife? Some women will say that when they are courting their husband, especially in Christian setting, which is expected to be monogamous, but a lot of men, even tó jẹ́ Christian, monogamy yẹn wọ́n kàn fi ń ṣeré ni. Tó bá yá wọn padà fẹ́ yàwó míì tọ́kàn wọn bá ti balẹ̀, tán rí owó, tán rí agbára, tí Ọlọ́run bá dẹ̀ ti dá wọn lóhùn, tán rí nǹkan tayọ nínú environment. Some women will prefer that their husband should quickly marry the second wife láti ìbẹ̀rẹ̀ tá a ti ń struggle o. Bóyá in the first 3, 2, 4, 5 years of that marriage, tètè mẹ́lòmíì kò join, ká tètè lè ṣe kíni, ká máa run pa, ká máa run sẹ̀ sí. Má jẹ́ kí n lọ ṣe wàhálà, kí n ti gbàdúrà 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 gbàwẹ̀, kó jẹ́ pé mo available fún ẹ ọjọ́ tán sáà kí ẹ ń biṣẹ́ bosom mi ló máa wá gbórí sí. Ọjọ́ tí ara ń ro mí, tí gbogbo ẹ̀ ń ṣe, èmi ló ń rí yí mọ́ lóru. Ọjọ́ òtútù bá fẹ́ pa ẹ́, ọjọ́ tí kọ̀ǹjí máa mú ẹ, èmi mo wà ń bẹ̀, mò ń tọ́mọ lọ́wọ́, màá tún máa tọ́wọ́ náà, mò ń fọ́mọ lọ́mú, màá tún máa fún wọn náà lọ́mú, mò ń ṣiṣẹ́ ilé, mo tún gbọ́dọ̀ attend sí ẹ. Tó bá ló yá mi gbọ́dọ̀ sọ pé kò tí ì yá. Nígbà tára ẹ bá wá balẹ̀ tán, àzọkùnrin tó lówó lọ́wọ́ tán, wà wá ní ìyàwó ẹ̀ ti tẹ́lẹ̀ yẹn, ikùn ẹ̀ ti tóbi rogodo, àbá rẹ̀ ò jọ̀lọ̀ mọ́, àbí kò tọ́jú ara mọ́. Yes, I know a lot of women, we lose ourselves when it comes to marriage and especially motherhood. Motherhood will humble you. Ah, motherhood ó lè humble èèyàn gan rẹpẹtẹ. So when women get to that point where we start having children, we are battling with cortisol, we are battling with how our husband will see enough money to pay for the rent, we are battling how to buy formula for the children, how to, school fees. Ayé ìsìnyí obìnrin gan ò jókòó tẹ̀tẹ̀rẹ̀ mọ́. These days, we women support our men. In fact, a lot of homes are carried by the women, especially in the first few years. But if you now happen to have a very hardworking husband, tọ́lọ́run wá gbórí ẹ̀ sókè, for the case of Austin Omovbude, yeah, he's a successful man. He sells cars, not just one or two cars, exotic cars. He's a billionaire, let's put it like that. So he decided to celebrate his 60th birthday. When we saw the video, like, Baba is 60K. Can this man truly be 60? He looks 80. Without body shaming, no. Ah, fi ṣe ara bú wọn o, a kàn ń sọ ni o. Bàbá yìí ò look 60. Gbogbo irùngbọ̀n náà ti funfun, wọn tí ẹ̀ bá wọn ṣẹ̀ṣẹ̀ trim irùngbọ̀n yẹn. You know there's a way a man with beards, yeah? There's a way when you trim it, it will look nice and gẹ̀ngẹ̀n. Irùngbọ̀n bàbá ò gẹ̀ngẹ̀n o. Skin bàbá gan ò gẹ̀ngẹ̀n. The man looks very gentle. So there are so many stories surrounding it. Oh, the women were just doing drama, especially the woman in pink, who has been his wife for 30 something years. A woman that has been one's wife for 30 something years, Shamani kò try Tony. Shamani kò má guard the territory any. The woman is tall, fair in complexion. You know, she looks very good on that day and all of that. But she was quite aggressive. The other woman in green, you will see from the Woman with the pink ultra, she didn't want to see her. So the woman in green apparently is the new wife who just got married to Mr. Austin. There are so many stories going around. Some said the woman in green has dated Austin before, but not married him. Then she later went to marry her father's friend, according to a particular source, àwa kọ́ la sọ bẹ́ẹ̀ o, allegedly o. Then relocated abroad, got married. She has three children, and now divorced, and now back into Austin's hands. And Austin has wedded her as his second wife just about a week ago in a secret wedding. Nobody, no phones were allowed at the said marriage. No videos were allowed. It was just a secret, cute wedding to the woman in green. So that's the woman in green is Ibidun. Yeah, I think the first pink woman is Okpe. So it's an emerging story, but we have to discuss it. Definitely, when you come into a man's life and he has a wife and children, four children. Yeah, Okpe has four children for Austin. So kò ń ṣe marriage àná síjẹta. Being in a marriage now for even one year is a lot of work. So being in a marriage for 30 years with a man, ọmọ Yorùbá máa ń sọ pé tóbìnrin bá ti pẹ́ nílé ọkọ, ó máa ṣe kí ni, ó máa ń dàjẹ́ ni, àsọpàjẹ́ ni wọ́n, but life would have toughened you and humbled you. In fact, is it right to say now that a lot of married women are the most insecure? I didn't say all, I said a lot. Because some married women have become so paranoid tó yẹ pé they look over their shoulders. Ọkọ míì tí ò fẹ́ girlfriend míì gan, ara ìyàwó ilé ò balẹ̀. And nobody can really give you peace of mind as a woman if you don't give yourself that peace of mind. You have to be intentional about planting, harvesting, sustaining, and eating and digesting your peace of mind. Nobody's going to give it to you. There are some women, want to make up mind around pé, you know what is called stoicism. You don't care about what is coming. You're just like, whatever will come, will come. I will only do the best that I can. I will not spy myself. But some women, ọkọ wọn fẹ́ fẹ́ ìyàwó kejì dà, wọ́n á fi mú ẹ fọn fèrè, èmi á fẹ́ bọ́, èmi á ṣe kí ni, á fẹ́ bọ́. So the show of shame tán ṣe ní party yẹn, I mean, it wasn't necessary. Polygamy is not rice and beans. And honestly, àánú man yẹn ṣe mí. The man now look like the victim. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin tí ò lágbájá yẹn ni ọkùnrin míì kò fẹ́ try nonsense. Hello, Madam Taiwo Monsurat. Hello, you're welcome. Hello, Vixper XK. I don't know how to pronounce that. You're welcome. Ola, you're welcome. All right. So, as a woman, expect the unexpected. Hope for the best, but expect that things could turn at any particular point in time. I don't think kẹ́ máa bára yín jà party yẹn, kẹ́ máa ṣe gànràngànràn. It was disrespectful even to that man. And some people were calling the man pé, "Ah, this man is a weakling, kò lágbájá, ó ń ṣe bí arìndìn and everything," because he was not assertive. You see, for the first wife in pink, the second wife in green, that's Ope and Ibidun. Nǹkan tí ò yé yín ni pé tí màá yẹn bá jó níṣe o, àsọpọ̀ níṣe ni o. There are other girlfriends that are in that party. Wọ́n á kàn máa wò yín ni báyìí. Wọ́n á kàn máa wò yín ni. Àwọn èèyàn tiẹ̀ sọ pé kí màá yẹn tó lọ fẹ́ ìyàwó mi, kó jẹ́ ìyàwó kẹta, kára àwọn méjèèjì lè balẹ̀ pé wọ́n ràn wọ́n tó ń ṣe bíi ọ̀pọ̀lọ́ tó domi gbóná sí lára ń party yẹn. You're mature women. Both of you are mature women. None of you is in their 20s or 30s. You should be in your 40s or 50s. Yeah, they said Okpe, the fair one, is about 58. I don't know how true that is, but she's not a young lady. When you get to a particular point in time, oh my God, yes, you love your husband. Oh, your husband is the love of your life. But you don't play petty. Because, okay, Madam Pink, ó ń ṣe wọ́nranwọ̀nran, òun tí ọkọ ẹ sẹ́gbẹ̀ẹ́ kó má bàa ní ti bí jà, kó má, sorry, kó má bo ní ti bí jó.
He has married her. She's not a mistress. She's your husband's wife. He has made a decision, whether you like it or not. Whether you like it or not, the man got married to Ibidunni, the dark lady in green. So why do I need to now put myself in a level, in a way of disrespect because I want to assert my territory? Oh no. You play, it's hard. I'm not saying it's easy, but you see, when you've learned to choose yourself over and over again, I'm telling you, you won't put yourself in a way táwọn èèyàn máa fi máa wá tọ́ sí ẹ lára. A woman who is self-aware, who understands herself and know that, ah, yes, I love this man. Oh, he's my husband. He's the father of my children. But you know what? If you decide to take another woman, I'm not going to put myself in the way of disrespect. No, I won't. Nobody is worth that. Because you've made your choice to date another woman and marry her. Another story section. So we pay, yes, Austin has been married to Ope, the fair lady in pink. But at some point, Ope was carried away. She wasn't showing care and love and attention to her husband anymore. Allegedly. That's another part we heard. And the man felt so lonely and everything and started dating Ibidunni. I know we women. Tá bá rí pọ́kọ ò ní peace nínú ilé. Tó bá bẹ̀rẹ̀ sí ní kùn sáwà létí ń ta. Àwọn máa fall in love ní o. My gender. Tàbí bá a ṣe ń ṣe kọ́nà. I fall in love. I fún ní shoulder to cry on. I pet tiẹ̀. We will now be his peace of mind. Am I communicating? And the man will be like, ah, look at this woman. No drama. She's giving me attention. She's giving me TB TB. Ah, she's an industrious woman. But she might tell ibi ọ̀pá nìyẹn pé I will marry you. Any decision you make as an adult in your love affairs, you better take it to your full chest. And one thing about marriage people don't understand is that people do fall out of love. Sometimes some couples fall out of love, but they don't fall out of respect for their spouse. So that means that they can stay together as husband and wife, though they might not be head over heels in love with each other anymore, but they won't disrespect each other. They won't drag each other. They will still be a good companion, but that I love you, I love you, I love you might no longer be there. So what are we going to do in that instance? That's why we women must learn to pick ourselves and love ourselves. Like one of these content creator on TikTok will say, choose yourself again and again and again and again and again and again and again. What both ladies did on that day was unnecessary. You should have respected the man you are married to, yeah, by keeping all the drama till after the party, not at the party. In fact, K1 go, also Baba, Baba bẹ̀rẹ̀ sí sọ, Austin ta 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 o, Austin ta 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 ta. Bàbá ọmọ tó fẹ́ kọ mọ́, K1 gan, ó fall into confusion. Àwọn two guys K1 tó wà lórí stage náà rí gbogbo drama tó ń ṣẹlẹ̀ ṣe lọ́n bú sẹ́rìn. Irú kí leléyìí? Àwọn rivalry, polygamy rivalry tó yẹ káwọn ọmọ 20 something máa ṣe, ká máa bá wọn wí, òun lẹ́yìn ìyá 50 something tẹ wá ń ṣe lójú agbo. Because of what? He has married both of you, so you sensibly share your space when occasion deems fit. Tẹ bá ráwọn èèyàn bá yín sọ̀rọ̀ yín méjèèjì, wọ́n sọ fún yín pé ọkọ yín lè disrespect ńjọ́ yẹn. So that man that you want to keep, you want to make sure you're in good terms with, number one, you won't put yourself in the way of disrespect. Nor would you do anything in public on his birthday like that that will make people start watoing to the man. And you say you love him. Ẹ jẹ́ ká tún ara wa ṣe o. Yorùbá máa sọ pé ilé olórogún ọgbà wèrè. Whatever make you chook head inside ilé olórogún, Ọlọ́run á fún ẹ wisdom and knowledge and understanding. Or maybe you marry the man as a monogamous man. He now marries another one on top. But your polygamy náà nìyẹn. Sometimes polygamy is voluntary, sometimes it's involuntary. You choose your battles and you make sure you live your life and choose yourself. You can't help who chooses you at any point in time. You can't help whoever chooses you today.
And now decide not to choose you tomorrow. You alone can react to how you want to react to situations. So in this Austin Osahon Omovude's 60th birthday, Baba, ọjọ́ yẹn á dalẹ́ o. You no go kpai o. You have good health, so your skin will jọlọ, you enjoy your money o. But how you're going to broker peace between these two women, may God give you all the wisdom you need. Àwa kan wà àti ẹ̀ lè gbà kọ́kùnrin kankan drag wá sí polygamy. Àwa kan dẹ̀ wà a lè fara gbà á as long as tẹ́ni ò bá dé ànẹ́rà ẹ̀ tí ò wá bá ẹ. So whatever works for you. Polygamy is not going anywhere. It's not going away. It has always been, it is, and will always be. So as a woman, you have to choose your battles. Oh, do I want to stay in this polygamous marriage? Am I ready to still love my husband? But the truth of the matter is, if you started in a monogamy setting for a long time, accepting that your husband has another wife or girlfriend is always hard. Tó bá yẹ pé o ti ń bọ́kọ ẹ ṣe 50-50 nínú ilé tí wọn náà ń gbọ́ bùkátà nínú ilé, tọkọ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣeré síta, ó ti wò pé ẹ̀ẹ́n, so torí pé mo ti rọ̀ ẹ́ lọ́rùn ló ṣe lọ fẹ́ lòmíì síta. Some women will stop doing the bits that they do in the house to say, since you have another wife outside, why should I be now struggling and working hard and now be supporting you in the house? I won't support you. I won't support you. You are the man of the house. You are paying all the bills. So if some women are giving 50% support or 60 or 40% support in the house before, when they know that you have gone to marry another woman outside, by natural reflex, they will reduce their input to 20 or 10 or 5%. Èmi kọ́ ló máa wá pa, jẹ́ kí n fowó ara mi síra mi, kí n fi sáwọn ọmọ mi. Because the woman will feel threatened that, okay, all the properties that we've been building over the years, that means the moment you have another wife, definitely there's going to be a split. So really, is it fair on the first wives? Because, you know, men, some men, let me use that word, some men, they don't know how to balance things up. And as a man, if you're not assertive, you're not able to balance things up, don't try polygamy. Ojú ẹ máa bó. The fact that you have two women doesn't mean that you find somebody to take care of you in old age. Táwọn méjì bá ya ọmọ ẹ lọ́wọ́, òun ló ń pè ní dey play. But like I said, polygamy is not going anywhere. If you find yourself in it voluntarily or involuntarily, just choose yourself over and over again. If you think you can stay, stay and maintain your lane. If you think it's going to be too much for your mental health, ngwa, kó tó lọ di frustrated person. Àbí kó tó sọ ẹ̀dá yamatanga sílé ọkọ. Wàá yà wá space ẹ̀, wàá yà lọ pé Mr. Man, mi lè ṣe ilé olórogún ọgbà wèrè tẹ́ fẹ́ jù mí sí yẹn, ẹ̀mí mi ò gbé. Single unit marriage, ọkọ àti ìyàwó tọ́jọ́ ń gbé gan, wàhálà máa pa obìnrin mi tó yẹ pé ọ̀run làlà ni. How much more? And when it comes to polygamy, ẹ máa wò pé à tí ìṣin bá kọjá nu yàrá ẹ̀, máa ní yé àwọn ayé ló ràn wá. Tẹ́yẹ bá bà sí ibi window ẹ̀ wá ní yé igúnnugún ló rán wá. Ó wà ní nísinmi. Tó bá rìn tó fẹsẹ̀ kọ wá ní yé àwọn ayé ni o, orogún ẹ̀ ló ń ṣe ẹ́. Ọ̀ kí nǹkan ṣọmọ ẹ, kọ́mọ ẹ kàn gbóná lásán bá wà ní à wọ́n ti sọmọ ẹ lọ́ta. Kọ́lọ́hún jẹ́ ká ọjọ́ mélòó, ọdún mélòó la fẹ́ lò láyé gangan tá máa wẹ̀ wù irin. When you have peace of mind, you don't know what you have. You have gold. When your health is good or manageable, manageable enough for you to function well and make money and enjoy your life with what you can afford, and you have peace of mind, and your children are okay, they are doing well, you can provide for them. Because every other thing, they are extras. They can stay if they want to stay as an extra, but they can fly away. Like fly away Peter, fly away Paul. So that's just my own analysis on this polygamy saga. It is what it is. So we decided to do this as a live video. We are going to share more in like a 10 minutes video in the next few hours. Thank you so much for watching. As a woman, take care of yourself, take care of your hair, your nails. If you don't fix, cut your nails. If you want to paint it, paint it. Take care of your skin, heal up your skin, drink water, take fruits, clean yourself well as a woman. If you need to watch your weight, watch your weight. If you like how you look, it's beautiful, it's fine. Learn to breathe And enjoy life. Nothing, like I said, nothing in this world surpasses peace. I leave you today with the peace of God. Ire o. Gang, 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 gang.